Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko o. Mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi lórí ìkànnì aláyọ̀ yìí, Àrólé Bàbá 1010 TV. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, a kú bó ṣe ń lọ. Ẹ̀yin ènìyàn mi, nípa ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun la mú wá fún yín lónìí. Ẹ̀yin náà mọ̀ wípé ẹ̀sìn àgbáyé kan ṣe Nàìjíríà lẹ́nu lọ́ọ́lọ́ yìí, níbi tí China tí ó ti gbí ẹsẹ̀ ẹ̀ lé ilé ní UK, gbẹ́sẹ̀ lé private jet ẹ̀, wọ́n mẹ̀sì Nàìjíríà. Gbogbo wa náà ni a rí níbi ọjọ́ bíi 2 sẹ́yìn. Àwọn orílẹ̀-èdè kan tiẹ̀ ń fi Nàìjíríà ṣe yẹ̀yẹ́ pé a ó ga o, giant of Africa. Ayé wọn wá rí bẹ́túẹ́, ayé wọn wá bàjẹ́. Ẹ̀yin ènìyàn mi, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, àwọn náà ṣe kíni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti mọ kíni kúlẹ̀kúlẹ̀. Balógun ìlú Èkó, òun ló wá jáde pẹ̀lú document kan lọ́wọ́ o. Ó tara, ó ní ẹ̀sìn tó kan Nàìjíríà yìí, irú rẹ̀ kankan ò kan orílẹ̀-èdè, irú rẹ̀ ò kan orílẹ̀-èdè kankan rí nínú ẹ̀sìn tí wọ́n ní àwọn Amósù àti Dàpọ̀ Abíọ́dún tí wọ́n jọ dánwò nínú ìjọba Bọ́lá Ahmed Tinubu yìí. Arákùnrin Balógun yìí ní pé ojútì ńlá gbáà ló jẹ́ fóun o. Ṣàmọ̀ wípé fẹ̀ẹ̀kọ̀ tẹ́lẹ̀ ayé Nàìjíríà ti bàjẹ́. Wọ́n ní bí ẹkún bí ẹkún ní í ṣe gbére, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ báyìí ní í ṣàparò. Bí ẹkún bí ẹkún ló máa máa ṣe Nàìjíríà, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ ló máa máa ṣe wọ́n. Àwọn wo ní Nàìjíríà gan? Mo fẹ́ kó o mọ̀ pé ẹ̀yin tẹ́ ń wò mí yìí, tẹ́ ẹ̀ kì í ṣe olóṣèlú, ẹ̀ kì í ṣe Nàìjíríà o. Àwọn tó jẹ́ Nàìjíríà tá à ń sọ̀rọ̀ ẹ̀, àwọn ni politicians, ọmọ politician, ìyàwó politician, ọba, àwọn ọba oníjẹkújẹ, kì í ṣe gbogbo ọba o, àtàwọn ọmọ wọn, àwọn ìyẹn ní Nàìjíríà, torí pé àwọn ni wọ́n ń jẹ Nàìjíríà níjẹkújẹ. So àwọn ni wọ́n ní Nàìjíríà, kì í ṣe àwa yìí, torí pé a benefit inú Nàìjíríà. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ènìyàn mi, so Balógun yìí ti wá dìde o. Ó wá ní ó wá gbé document kan lọ́wọ́. Fídíò yẹn bẹ lọ́wọ́ mi tí mo máa play ẹ̀ fún yín lónìí. Ó sọ àwọn ọ̀rọ̀ kan torí pé mo rí i pé ẹ̀sìn àgbáyé tí Nàìjíríà ṣe yìí, ó ká àwọn olóṣèlú kan lára, ní pàtàkì àwọn tó súnmọ́ Bọ́lá Ahmed Tinubu, wípé ó ìdójútì ńlá ni nínú ìjọba Tinubu làwọn olórí burúkú gómìnà wọ̀nyí ti dán ìdọ́kúdán yìí wò. Arákùnrin yìí fọn rere, ó falantia o, ó ké lóhùn rárá, ó pariwo wípé Dàpọ̀ Abíọ́dún, ọ̀rọ̀ yìí máa di woro sí woro. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Governor Dapo Abiodun, the Eléyìí of Ogun State, Mr. Ofona. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ introduce ara mi sí yín. Orúkọ mi ni Abisoye Oṣòdì, Balógun Èkó. Ẹ̀gbọ́n, á dá kí ẹ come clean, kí ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ̀ nǹkan tí ó wà láàárín ẹ̀yin Dàpọ̀ Abíọ́dún, Ogun State Government, Ìbíkúnlé Amósùn àti àwọn Chinese company tí ẹ gba owó ní ọwọ́ wọn. Ẹ láti come clean ní orí national disgrace àti global mess tí ẹ kó wa sí. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni chairman committee ní ọjọ́ náà lọ́hùn tí ó oversee àwọn procurement tí àwọn contract tí ẹ sign pẹ̀lú àwọn Chinese company yìí. Owó tẹ́ kọ́ gbà lọ́wọ́ wọn, $400,000. Ẹ dẹ̀ continue láti máa gbà subsequently títí tí Amosun fi lọ. Gbà tí Amosun lọ, ẹ tún continue láti máa gba owó yẹn títí tó fi accumulate. Ẹ wá ní kí Ọ̀túnba Gbẹ́ngà Daniel Kó lọ wá $350 million wá, kí Ìbíkúnlé Amósùn kó wá $350 million wá. Ṣé Ọ̀túnba Gbẹ́ngà Daniel tí ẹ fi igi gún olóore wọn ní ojú, tẹ wó ilé ìyàwó wọn, ní kó lọ wá $350 million wá, owó tí wọn ò jẹ? Ẹ̀gbọ́n, ẹ máa ṣe ẹ̀wọ̀n o. Ṣẹ́rí document tí ẹ kọ sí National Assembly láti fi ṣe contract, tí ẹ fi amount ẹ sí, tí àwọn ọ̀dẹ̀ tí wọ́n kóra wọn sínú National Assembly, Ogun State National Assembly, tí wọ́n dẹ̀ sign document tí ẹ fi ta Ogun State pẹ̀lú àwọn contract wèrè tẹ́lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn Clemburg, tí ẹlẹ́ṣin ọ̀nà títí díẹ̀ pẹ́ tó yẹ pé fraud òun ní gbogbo ẹ̀. Ẹ̀yin ṣe ọ̀nà wá sí inú Lagos State, ọ̀nà yín nínú Ogun State ẹ̀ rí yẹn ṣe. Ṣẹ́rí àkọ́kọ́ one, Governor Sanwó-Olú pé kí wọ́n dẹ̀yìn lẹ́yìn yín, torí gbogbo ara mọ record yín as ex-convict. Tí oògùn yín tó bá mú everybody, irú ètò fi mú Amósùn, tí Amósùn ò lè sọ̀rọ̀ láti jẹ́ kí wọ́n mọ nǹkan tó wà láàrin ẹ̀yin méjèèjì, tí Amósùn sọ pé àwọn mistakenly láti sign ẹ̀ off. Private jet tó wà lọ́wọ́ yín, Amósùn ló ní o. Àwọn ilé tó wà ní ọwọ́ yín, Amósùn ló ní o. Document ẹ̀ wà o. Ṣe rí ẹ̀yin àti chief of staff yín àti commissioner for finance yín àti SLG yín, ẹ máa ṣe ẹ̀wọ̀n tẹ́ bá ṣe tán. Gbogbo ilé tí wọ́n rà sí inú Banana Island tí wọ́n fi proxy rà, ẹ láti wá explain ẹ̀, irú iṣẹ́ tí àwọn tí wọ́n wà l'under yín tí wọ́n ń ṣe tí wọ́n fi lè ra ilé sí inú Banana Island. Ẹ máa explain ẹ o. So the best thing fún yín òun ni pé kí ẹ come clean, torí àwa jẹ́ kí President Bola Ahmed Tinubu kọ́ mọ̀ pé number one enemy wọn òun ni yín láti day one. Gbogbo nǹkan tẹ́ lọ tẹ́ sọ bẹ́ẹ̀ ṣe lọ dọ̀bálẹ̀ fún Àkárìgbò pé kó má jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu di president, pé Ọ̀ṣínbàjò ní ọmọ títí yín, pé ọmọ ẹni ò dẹ̀ ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kó filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ṣe rí sìnpójú ti tì yín, Bọ́lá Ahmed ti di president, Ọ̀ṣínbàjò ọ̀hún dà lé ní. Tọ́ṣínbàjò bá mọ̀ pé criminal ní, ex-convict ní, wọn ò ní back yín. Ṣe rí part one òun lélẹ̀ á dá kí ẹ come clean, kẹ́ lè yọ wá, kẹ́ lè yọ ara yín kúrò ní inú mess tí ẹ kó wa sí ní ọ̀dọ̀ àwọn Chinese company. Ọlọ́run bá kọ́ wa mọ̀ ṣe ó dìgbà.
Fídíò náà ni ẹsẹ̀ wò tán yẹn o. Ṣèbí ẹ gbọ́ bí ẹrú ikú ṣe bó ṣe tú bí ejò síbi síta, ó pariwo lóhùn rárá. Wọ́n á ń sọ̀rọ̀ gbígbà tán pé Nàìjíríà yẹn gan ṣì ó sì wà níbì kan, Nàìjíríà tó ti kú. Ẹ̀yin ènìyàn mi, mo ní ẹ gbọ́ ohun tó sọ. Mo wá fẹ́ kí ẹ bá mi sọ̀rọ̀ lé lórí. Kí lè ròǹgbà yín lórí níta ẹ gbọ́ yìí? Kí lẹ rí lórí ọ̀rọ̀ tí Balógun Èkó sọ yìí? Kí ni àfojúsùn tiyín? Ẹ bá mi fi sí comment section. Gbogbo bó bá ṣe rí lórí fídíò tẹ́ wò, ẹ fi sí comment section fún mi, so that àwọn èèyàn tó bá wọlé, àwọn náà tún lè rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Ẹ̀yin ènìyàn mi, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Ẹ̀yin ènìyàn mi, mo tún tún sọ, mo ní kò sí tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ti kú, Nàìjíríà ti rọ̀rùn alákejì. Olódùmarè ti gba, ó ti gbé Nàìjíríà lọ. Àwọn tí wọ́n wá sọ wípé Nàìjíríà ni wọ́n, Olódùmarè ti ṣetán láti máa fìyà jẹ wọ́n lójoojúmọ́. Àti sọ pé bí ẹkún bí ẹkún ló ń ṣe gbére, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ náà ló máa ń ṣe iye àparò. Bó ṣe máa máa ṣe àwọn tó bá sì gbé Nàìjíríà lórí ara wọn. Mi ò sọ àwa tó jẹ́ pé a ti nígbàgbọ́ nínú Yorùbá Nation o, tó jẹ́ pé wọ́n sì ń force Nàìjíríà lé wa lórí o, àwa yẹn yàtọ̀ o. Bẹ̀tẹ̀ àwọn tí a fi lọ wípé Yorùbá Nation rèé, ẹ jájọ fi ohùn papọ̀ kájọ kúrò nínú gádígádá nítorí ìran wa, tí wọ́n sì ń sọ wípé kò sí tó jọ, látàrí àwọn nǹkan tí wọ́n sì ń rí jẹ nínú Nàìjíríà, owó ìlú tí wọ́n sì ń rí ń pín mọ́ ara wọn lọ́wọ́. Àwọn làwa ń bá wí o. Nígbà tí Olódùmarè bá fi ọ̀fẹ́ ṣẹ́ gbogbo wọn, èyí tó bá kù nù wọn tó máa jọyìn wa láti pariwo Yorùbá Nation, láti wípé kájọ fi ọwọ́ sowọ́pọ̀ kúrò nínú Nàìjíríà.
Ṣùgbọ́n àwọn tó bá ṣe ń pariwo pé God bless Nigeria, bí Fúlàní ń gbé èèyàn, kò ní tà sí orí wọn. Ó ti yé bá gbé nípa ń gbé èèyàn, kò ní tà sí wọn, kò ní tà sí ọmọ, tà sí ìyàwó wọn. Ṣùgbọ́n láwa tá a ti gbọ́, tá a dẹ̀ ti gbà, tá a dẹ̀ ń ṣiṣẹ́ lórí bí a ṣe máa kúrò ní orílẹ̀-èdè búburú ni orílẹ̀-èdè Nàìjíríà, bí bá rìn lọ́tún, bó bá rìn lọ́sì, kò ní jẹ́ tiwa. Dípò ibi ire á máa rọ́pò fún wa lágbára dẹ́dà ṣẹ̀dá. Gbogbo wa ládẹ̀jọ́ máa dé ilẹ̀ lérí wa tí í ṣe Yorùbá Nation lágbára Elédùmarè. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ kí gbogbo fọwọ́sowọ́pọ̀. Ilé ti tó lọ o, Yorùbá Nation, ilé ti tó padà sí o. Ṣe gbogbo aná làṣàrí gbogbo nǹkan tí Fúlàní fojú wa rí lọ́sàn-án lóru, wọn ò jẹ́ ká gbádùn. So tá a bá gba ilẹ̀ wa, gbogbo nǹkan búburú yìí la máa lé lọ. Gbogbo nǹkan tó dà pé àwọn olóṣèlú wo òbíkítà lé lórí tó ń ṣekú pa àwọn èèyàn wa lójoojúmọ́ yìí, òun lolódùmarè máa bá wa ṣe nígbà tá a bá gba Yorùbá Nation. Gbogbo wọn la máa lé dànù, tí èmi àti yín máa wà nínú ayọ̀ àti ìdùnnú ayérayé. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ o ká lè gba Yorùbá Nation. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Arọ́lẹ̀ bàbá tẹ́ǹtẹ́ ni o, Olúmọ̀ẹ́k Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè yìí náà ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ subscribe sórí YouTube channel yìí, ẹ bá mi share ètò yìí fún gbogbo ọmọ aládé. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣeun o.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.